Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gba advice o, ẹgbẹ́ à ń tag ẹ̀.
Àwọn bọ̀dá ẹ sùnìyà lábìnà wọn lè ojú ọmọ 11. Ẹgbẹ́nu sí máìkì, ẹgbẹ́nu sí máìkì, àwọn bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́. Torí ọ̀rọ̀ yóò bá mọ́ lọ báyìí. Ẹ wá jí kí ni wàá létí bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́ ló gbé àgbàlá wá FM tọ́ni ká gbàlà gbẹ́nu sí máìkì. Nígbà tó gbàlà gbẹ́nu sí máìkì, fún ìsọ̀rọ̀ dáadáa lójú àgbàlá pé ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí. Àgbàlá ẹ̀yin náà fún nílé pàṣẹ pàṣẹ pé báwo ti jẹ́ pé bá gbàlagbà tí wọ́n ṣe mọ ẹjọ́ dànù lẹ́yìn sọ̀rọ̀ tọ̀rọ̀ lọ́bẹ̀. Tó wá lọ sórí TikTok lọ́wọ́ alálẹ́.
Wọ́n kó àìgbàgbé.
Ìwọ náà ti lùjú ẹ̀yìn ìlú àgbàlagbà. Bẹ́ẹ̀ báwọn náà sọ, àwọn kan náà sọpọ̀tì ọ̀rọ̀ ẹ pé àgbàlá ti lùjú, ó ṣe gbàkan, ó ṣàwò.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ní ẹ̀kọ́ lè mi lọ. Nǹkan kan tí màá fi kí gbogbo ayé ṣàkíyèsí ni pé nígbà tí àgbàlá tó kọ́lé fún yàn, ó ra aṣọ sí, ó káwọ́ sí lọ́rùn, ó fẹ́ yàwó fún un, ó fún ìgbésí ayé àlàáfíà, ó sì ṣọ́ọ̀bù. Ẹ wá dúró nǹkan mèremère tágbàlá sínú ayé rẹ̀. Gbogbo ohun tó ṣe fún ẹ̀yin ò rí. Àgbàlá Gabriel ti di gbogbo èrè téèyàn máa jẹ láyé, Àgbàlá Gabriel ti ṣe fún.
Kábíyèsí.
Ó yá, ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé tí àgbàlá ń ṣe ò dáa, kí ló wà sí látara yín báyìí?
Ah.
Ó sáré nǹkan tí wà sí.
Bẹ́ẹ̀ ni.
Ókè, kò fún àṣìfàyè látara tí ọdún ní ọdún lẹ́fẹ́ fún.
Ọbẹ̀ kọ́kẹ́.
Ẹ jẹ́ jọ̀bọ̀ kí o ẹ̀yin o, ẹ mọ́rùpá fún ọ lówó. Ẹ tó sì lórí lọ́dọ̀ rẹ̀, tó ẹ tó àṣìfù kan lọ́dọ̀ rẹ̀, ẹ lè kó mbẹ, ẹ lè kó lọ́dọ̀ olórí rẹ̀, ẹ lè kó lọ́dọ̀
Akẹ́kẹ́ Global Ògúnṣínà.
Ẹ̀yin wá gbé sọ́dọ̀. Kí lẹ́yìn wá rí ṣe fún báyìí?
Wise crack of Naomi, ṣé ò ń gbọ́?
Bọ́dà àdìgbò ni wọ́n jà. Kí lẹ́yìn ṣe fún? Ẹ̀kàn lé lólórí lára rẹ̀.
Kábíyèsí. Ah.
Àsọ̀rọ̀ ayé. Àgbàgbé bẹ̀ bá bọ́ àsọ̀rọ̀ bí ṣe jẹ́ ìláyé, bí ó ṣe láyé lò, ẹ̀yin bá sọ̀rọ̀ ọ̀run. Ṣé níbi tágbàlá ti mu tó ti ẹ̀nà sí ọ̀run? Tó ti ẹ̀nà sí kò lọ́run kan, àbí kó ti kọ́ ló jẹjẹ. Ẹ wá wo irú orí bàtìbàtì tẹ̀sí fún ní ìsìn báyìí. Tó lè wá lára ìpínlẹ̀ àbí.
Àwọn orí bàtìbàtì ni o.
Ẹ fi ẹ wà láọ̀rọ̀, ẹ dààmú ọ̀run, dààmú ọ̀run, dààmú ọ̀run tó fi jẹ́ pé ó padà kúrò náà Àgbàlá Gabriel. Pẹ̀lú àwọn tó bá padà kúrò náà Gabriel. Àyìnbó àwọn èròǹgbà àwọn èèyàn lórí tẹ́sí ni pé nígbà tí àgbàdo bá padà rí Muyideen ni Àgbàlá Gabriel mọ̀ wò pé ọmọ yìí àti yóò padà dákun tó báyìí. Orí wa lẹ́sìn fún báyìí o.
Kábíyèsí Ọlọ́run.
Àti bọ̀dẹ́ lẹ́fẹ̀ẹ́ àti Arígini. Olùdókòwò rẹ̀ Arígini.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ọlọ́run àtijọ́ ni mo ń pẹ́ kó tó dájọ́.
Nfẹ́ Arígini ọjà mo ń lọ́wọ́ pé olóyè kí sárígini náà ló pẹ́. Ẹ àrí ẹ bọ̀ àjìbọ̀ Ajígini yẹn ló pẹ́ náà. Ajígini ló pẹ́. Ẹ àti bọ̀dẹ́ lẹ́fẹ̀ẹ́ àti ọ̀dà Arígini.
Bọ̀dẹ́ lẹ́fẹ̀ẹ́ Gbẹ́nu sí máìkì.
Orí wa lẹ́yìn sí báyìí. Orí tẹ́ ẹ sí ni pé ẹ lé aláàánú jìnnà sí.
Kábíyèsí.
Táyì tó tọ́ orí lẹ́sìn fún ẹnu ẹlẹ́yìn náà wà. Táyì tó tọ́ ibi lẹ́yìn sí fún ẹnu ẹlẹ́yìn náà wà. Ṣùgbọ́n ẹ sáà mọ̀ rántí pé ẹ̀yin náà bímọ. Ẹ mọ̀ rántí pé ẹ̀yin náà bímọ. Bó ṣe wà ní ìsìn báyìí, iwájú ò ṣe lọ fún, ṣe padà sí.
Kábíyèsí.
Tó bá ní ẹja pọnú pọ̀pọ̀ léwu. Ẹ ibi oníhun fi sílẹ̀ mọ́ lé mú pé ibi tí wọn náà fi sí ọ̀dà. Bá ní ká pọnú pọ̀pọ̀ léwu. Ibi tí wọn náà fi torí pé ẹni tí ajídágbàlà kó ti gòkè, ẹ wọ́n bẹ́ẹ̀ sì bó kọ ẹ̀jẹ̀ kó wà ṣàkíyèsí pé.
Sọ́tán.
Nígbà tí a bá mú àgbàlagbà tó bá máa tó ọ, tó bá ṣe bí àgbàlagbà, wọ́n fi ọ̀wọ̀ àgbàlagbà wọ̀. Wọ́n nígbà àgbàlagbà bá ń hùwà ọmọ ọdún kan, tí èmi ló ti bẹ̀rẹ̀ ni. Mo ti sọ̀rọ̀ sẹ́yìn lẹ́yìn pọ̀pọ̀lọpọ̀lọpọ̀, ìfẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀wù pọ̀ mọ́. Ṣùgbọ́n ẹ pé táyìn wá wò pé ǹjẹ́ nìyí gan bẹ́ẹ̀ sí wò pé nìyí máa tú ọ, Nítorí rẹ̀ pé èyí ń Muyideen ni ǹjọ́ jọ bí ẹni ǹjọ́ jọ ni kó wà mentally okay, bí ẹni pé ṣé kó wà disturb díẹ̀ tó dára wẹ̀ ká máa wo bẹ̀yẹn náà. Tí ó bá rí bẹ́ẹ̀ ni, nígbà àwọn bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́ tí wọ́n mú àtàwọn táwọn tó pọ̀ wọn àti àwọn bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́ pọ̀, táwọn bọ̀dá ẹlẹ́fẹ̀ẹ́ fi síta ẹ̀yìn tí ọwọ́ wa.
Wọ́n ti sọ́dọ̀ Arígini.
Arìgìnìgìnì wọ́n jà wá mú òun wò pé á ọ̀nà àti lókìtì lélẹ̀ bá lè gbìngàn ọ̀yà fẹ́ tètò yóò bá gbé ẹgbẹ́ tí a ti gbé ẹgbẹ́ yóò àmọ́ yóò mọ̀ tó gbé.
Ìyọ́n mọ̀ sí.
Arìgìnìgìnì wọ́n jà fẹ́ kọ́ kéwù wọ́n fẹ́ sọ di mùsùlùmí.
Ó dá ta lọ́lọ́run, Ọlọ́run ta lọ́lọ́run yóò ṣe èèyàn yóò bá child.
Arìgìnìgìnì wọ́n jà yóò àmọ́ sọ wípé tẹ́ẹ̀rí àwọn òní nínú Islam, àwọn òní ẹ̀kẹ́ta fún ọ, ṣùgbọ́n a kọ́ lẹ́sìn, a sì kankan, àwọn ọmọ kírun, a kọ́ ń kéwù. Mo wò pé mo wò dìde rẹ̀ sẹ́gbà Muyideen tó wá gbé tó lò fẹ́ kéwù àbí ló fẹ́ sẹ́sìn, àbí tó fẹ́ sẹ́sìn láti ilẹ̀, tó fẹ́ sẹ́sìn láti ilẹ̀ sí kò ní sẹ́sìn, àbí wọ́n lọ́yìn sọ fún pé yẹn tó sẹ́sìn. Ó ti wá sú arìgìrìgì ọjà náà ní ìsìn báyìí, ó ti wá sú arìgìrìgì ọjà náà. Èmi ló fẹ́ mọ̀ pé arìgìrìgì ọjà kò sí nǹkan kò rí yẹn kan sí fún Muyideen tí mo lẹ́gbẹ́lẹ́gbẹ́ wọn.
Kọ́bọ̀.
Ó lárí gìnìgìnì ọjà kò lọ ló sísọ ps kò wọn lẹ́gbẹ́lẹ́nu Muyideen fúnra rẹ̀ dájúdájú. Popularity ti arìgìrìgì ọjà, popularity tó Muyideen rí, ó ti rí, ó ti use ẹ̀, ó ti dump ẹ̀. Àkíyèsí kí wọ́n.
Ó ti tó ta lọ́lọ́run ó try. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ sórí ètò. Àkú etí ìgbọ́n àtàárọ̀. Àbẹ́ ẹ̀rí kó ga kó lẹ́tíkẹ́. Ṣé ẹ rí Yorùbá bọ̀, wọ́n ní tí ọmọdé bá ń gégi, àwọn àgbà ló máa ń mọ ibi tó máa ṣubú sí. Ní ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, a rí àwọn àgbàlagbà lọ́kùnrin àti lóbìnrin àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtoníṣẹ̀ṣe tí wọ́n jáde síta. Ẹlòmíì ò sọ̀rọ̀ rí, ó torí ẹ̀ jáde síta pé à òun á sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká ṣàlàyé fárákùnrin yìí kó má bàa ṣubú, kó má bàa ṣìnà. Ṣùgbọ́n àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà ẹ̀, wọ́n ìgbésẹ̀ tí wọ́n ń gbé, gbogbo ọ̀la ń pariwo pé ìgbésẹ̀ ìparun lẹ̀ ń gbé yìí. Mo sọ ju ẹ̀mẹ́wàá lọ pé bọ́rọ̀ bá rújú báyìí, excuse me, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí. Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa parí ẹ̀ fún wọn kí arákùnrin yìí, blessed assurance, God bless you, kó tún continue láti máa gbé ìgbé ayé ìrọ̀rùn lọ, ìgbé ayé ìṣerere. Nínú ẹ̀ làwọn kan ti sọ pé ẹ fẹ́yàwó, ẹ ṣé kí ló wá fẹ́? Àtẹ̀jóbìnrin rere ló fẹ́, àtẹ̀jóbìnrin gidi ló fẹ́, kò tiẹ̀ tí ò rí yàwó fẹ́, àtẹ̀jọ́ lọ́jọ́ ní fibroid. Èwo lẹ wá rí fẹ́ fún? Ilé ìwò náà kọ́ fún ẹ? Wọ́n lọ kọ́lé sínú ọgbà ṣọ́ọ̀ṣì. Èwo lẹ rí kọ́ sí sínú ọgbà mọ́ṣáláṣí? Ọjà wo ló ń ta? Ẹ kíní kan tàbí jájà lọ ni. Ní POS ní àwọn tó tiẹ̀ tún padà ṣoore náà, wọ́n padà gbélé lọ́wọ́. Ẹ ló wà ní ṣọ́ọ̀ṣì, àwọn ọmọ yín ẹ fẹ́ fà wọ́n wọnú ẹ̀sìn. Ṣe bó padà derúwo yàkẹ́yìn, ó padà ṣe tírì wọn ànú láàsì ni. Torí ní ìsìn àti ẹ̀mọ́bi tó wà, tó bá sọ̀rọ̀ díẹ̀, yóò fi Jésù sí, yóò fọlá àǹtẹ́nà parí ẹ̀, àfilọ́lá àwọn ìyá mi ò á fi kín lẹ́yìn. Níbo gangan lẹ padà wá darí ayé ẹ̀ sí? Kí l'achievement yín lórí ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀? A sọ lọ́jọ́ kìíní àná, a pariwo síta pé mú ìyá Muyideen, ìwọ ló bí ọmọ ẹ. Kò sí ẹ tó lè fẹ́ràn ọmọ jọ lọ́mọ lọ tí ò bá sí díẹ̀, tí ì bá ṣe pógun èmi ni mo ní, èmi ni mo wà ń díẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ló jáde síta pé ìyá Muyideen jáde síta. Tó bá ṣe abiyamọ tòótọ́ ni ìyá Muyideen ni, bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ó yẹ kó mórí lé lọ ságbàlá. Bó tiẹ̀ débẹ̀ tó máa bínú ságbàlá, tó máa bá jà pé bọ́ à ṣé ó yẹ kọ́rọ̀ rí bẹ́ẹ̀ láàrin ìwà àti Muyideen? Ọwọ́ tí mo fi jọ bí mo ṣe fi mú wọ gan, inú mi dùn gbà lọ́jọ́ kìíní àná tí mo fi pọ́dọ̀ ẹ ló wà, inú mi dùn. Kí ló wá fa gbogbo tó lè wá ṣẹlẹ̀? Kò yẹ kẹ́ lè bára yín jà, kò yẹ kó tiẹ̀ lè fọwọ́ sí, kò yẹ kó lè fọwọ́ kàn án, kò yẹ kí wọn kóun náà lè ṣe tó tó báyìí. Bọ́mọ ẹwí bá sọ fún Àgbàlá, ó ju àwọn méjèèjì lọ. Kẹ́ẹ̀dẹ̀ bá wọn yanjú ẹ̀, kí gbogbo ohun tí ọmọ yẹn tó ti gbélé táyé ti rí pé ó ti gbélé ayé ṣe kó mọ̀ bá a parun. Ẹ fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ pé níbi ibẹ̀ yẹn ó ti mọ̀ pé no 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 area ni, no go area. Fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ, nítorí lójú ara ẹ̀ ó rò pé ó ti pẹ́ jù láti lè lọ tọrọ àforíjì, ó rò pé ó ti pẹ́ jù láti túbá, láti gba àwọn ẹ̀tọ́ ẹ̀ tó yẹ pé gbogbo ọmọ gbogbo àgbáyé pátápátá ló sọ pé gbà ó deserve orí ọ̀fẹ́ lórí gbà ó lẹ́tọ̀ọ́ kankan bẹ̀. Ṣùgbọ́n tó máa oore tá ọmọ aráyé ṣe fún ẹ nípasẹ̀ arákùnrin ó wà ń bẹ̀, ó fi gbogbo oore sílẹ̀. Wọ́n wá sọ pé yẹn kó fi sílẹ̀, pé ó better kó máa gbé nínú yàrá kó tó pójú, kó máa gbé nínú góòdù àti kinní kan lọ. Àwọn ajígini náà ní iṣẹ́ example lọ́jọ́ kìíní àná. Níbo ló wá dọrí àrò ayé ẹ̀ kàn sí báyìí? Èmi rò bóyá kó ti ṣèyàwó, kó ti ṣe nìka pẹ̀lú obìnrin míì ni kátẹ̀wá wúwo ẹlẹ́yà tó fẹ́ fún ẹ. Àfi pé àwọn customize ọlálẹ́rìn ọ̀nà wọ̀nyí, ó yẹ kán ti tún ṣe another customized building sí ẹni. Wọ́n ti ṣe customize building kan tún kọ́ mi fún ẹ, kó ní solar, kó ní borehole, kó ní gbogbo mèremère tá a rí. Ìwọ kò sí kankan tó ṣàfowó ara ẹ̀ rà lórí bẹ́ẹ̀dì, lórí àga, lórí TV, lórí fáànù, lórí solar, gbogbo ẹ̀ pátápátá ló wà nílé fún ẹ, free of charge. Kí ni ohun tí àwọn ajígini, Sheikh Fọlọ́nṣọ́, Mufti Manchester, Madam Ṣọlá, Olúṣọlá Yusufu, kí ni gbogbo nǹkan gbé ṣe fún ẹ? Níkẹ́ Pópóọlá, kí ni nǹkan gbé ṣe fún ẹ? Ṣe bá a sọ pé tọ́rọ̀ bá rí báyìí, ẹ jẹ́ ká fi rora wa wò. Ǹjẹ́ tí Muyideen bá jọmọ ìyá àti yín, ẹ dẹ̀ máa gbà, ẹ máa lajúlẹ̀, ẹ máa gbárù game burúkú yẹn fún? Tó wáyé pé fúnra ara ẹ, ìwọ ló jẹ́ Muyideen tó pé ó jẹ́ àbúrò ẹ, tàbí ìwọ ló finú ara ẹ bí, wàá dẹ̀ lajú kalẹ̀, o ò ní wá bí nǹkan ṣe máa níyanjú tí ọmọ yìí ò ní jẹ́ loser at the end of the day. Ó dá ibi tẹ́ ẹ bá dé báyìí, níbo lẹ dá, ibo lẹ bá dé báyìí? Ẹ bá débi tó Yorùbá sọ pé ẹ ti bá débi tó ní àpẹẹrẹ. Adẹ pariwo tó ó jáde síta, ó ń parọ́ mọ́ ìyàwó ẹ̀, ó ń parọ́ mọ́ Àgbàlá, not until ìgbà tíyàwó lọ sí court ni Muyideen tó dákẹ́, tó ríwèé, ó ṣàgbàwé, tó ríwèé court báyìí, ara ẹ̀ tó wálẹ̀. Mo rí i pé ta lọ́lọ́run sọ wípé bóyá ìyàwó ẹ̀ ó pè lẹ́jọ́, bóyá torí pé àwọn tó wà lẹ́yìn ẹ̀, bóyá wọ́n á lè fún lówó nítorí ẹ̀kọ́. Ìyàwó ní orúkọ tó bàjẹ́ kó jáde síta, kò up to now kò dẹ̀ tí ì ṣe, so ó sì fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni. Tó bá yá, àwọn òbí ẹ̀, ìyá ẹ̀ ó sì máa jáde síta. Ó ń rìn wọ́n ni, kò tí ì já wọn jẹ. Ó ń rìn ìyá ẹ̀ ni lórí ìkànnì la sì máa jókòó sí. Ó ń rìn gbogbo wọn ni, kò tí ì já wọn jẹ. Ó sì máa jáde wá fi ẹnu ẹ̀ gbolẹ̀. Bí Muyideen ò bá jáde kó wá bẹ̀bẹ̀, kó bẹ̀ ìyàwó ẹ̀ publicly lójú gbogbo èèyàn báyìí, kó sọ pé mo parọ́ mọ́ ni, Muyideen, 23 kg àti 25 kg báàgì ìwọ náà máa fà á. Kì í ṣe pé kinní, kì í ṣe fọ́ǹbù bí tí ìyàwó ẹ̀ bá ṣí ẹ̀ dé. Kì í ṣe nítorí owó, kì í ṣe pé torí fine 50 million yẹn, owó yẹn kọ́, ṣùgbọ́n fẹ́ mú ìbanilórúkọ jẹ́ kúrò. Ọ̀rọ̀ ìpọ̀ olóòka òun àti òjíṣẹ́ Ọlọ́run yẹn, Ó ní bó ṣe wọlé, ó ṣe ká lórí ìyàwó ẹni tó ń bá sọ, ní bó ṣe wọlé báyìí, ìṣe Ọlọ́run bẹ́lẹ̀ lórí ìyàwó ẹ, ló bá kúnlẹ̀, ló bá gbẹ́ lẹ́sẹ̀ mú, ló bá ní pa mí sílé, má pa mí síta. Wàá sọ̀rọ̀ yẹn lórí afẹ́fẹ́ bó ṣe kà, wàá padà yànnà náà táyé máa gbọ́. Bí ó jẹ́ bẹ́ẹ̀, ibi tíṣẹ́ rẹ̀ dé dúró, tí ìyàwó ẹ̀ gbé iṣẹ́ ẹ̀ dé, àwọn fámílì ẹ̀, Ọlọ́run, àwọn ṣòkòtò ajábọ̀dì gbogbo yín, nítorí owó tó fẹ́ gbà kọ́, nítorí wípé ó fẹ́ continue nípa ìrìn àjò ayé ẹ̀ ní kékeré lówó. Àwọn tó wá ń torí wá wo Muyideen, àwọn tó wá ń torí ẹ̀ parọ́ wípé kí wọ́n lè bá ẹ gba owó jáde kan lè ràn ẹ́ lọ́wọ́, kó lè ní sympathy, táwọn náà wá gbé ẹ pọ̀n. Ìfọkànlé yẹ kó máa sọ. Mèémọ̀ pé mo lè débẹ̀ o, ajígini o, ajígini. Mèémọ̀ pé mo lè débẹ̀ o, Mufti Manchester. Olúṣọlá ọmọ Yusufu, ẹ wo. Mèémọ̀ pé mo lè débẹ̀ o. Gbé POS, ṣé àwọn ará TikTok tún ṣe POS ni? Bẹ̀bẹ̀ wípé béèyàn bá fẹ́ ràn lọ́wọ́ kó ṣe. Tàbí kó ṣe rí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Just imagine. Ó ní gbogbo ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ sọ fún yín pé mo ní mo wá. Owó ọ̀hún tó wá wá, ó láwọn èèyàn ń sọ fún ẹ nígbà owó ní.
Ṣe é rójú wọn bí? Ọ̀rọ̀ òsì tí ìtọ́rọ̀ ó sì mẹ́yẹ. Mo mọ̀ pé Muyideen sì mẹ́yẹ bọ̀. Mo ní lórí gbogbo nǹkan tó sì bọ̀ wá sọmọ la máa gbọ́ lórí ìkànnì. Ṣe é rántí?